A kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́. Òní tí í ṣe ọjọ́ Ajé, ọjọ́ ìkẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2024. Bí mo ṣe ń kí ọ̀rẹ́ mi padà bọ̀ sórí ètò, Àlùfáà Canon Fátóyè Adékúnlé, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé.
Orúkọ tèmi ni Àlùfáà Olúṣèyẹ Adépọ̀jù. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, a dúpẹ́ pé ẹ tún mú wa rí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun. Ọjọ́ ọ̀sẹ̀ yìí ó dọwọ́ yín. Olúwa, ẹ bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ náà.
Àmín Kristi.
Bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ fi òye ọ̀rọ̀ yín yé wa.
Àmín.
Ẹ ti sọ pé ká wá ìmọ̀ kún ìmọ̀. Olúwa, nínú ọ̀rọ̀ yín, ẹ jẹ́ ká tún ní ìmọ̀ sí i.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ṣé Ọlọ́run.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìwé Dáníẹ́lì orí 7, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 23.
Bẹ́ẹ̀ ni ó wí pé ẹranko kẹrin ni yóò ṣe ìjọba kẹrin lé ayé, èyí tí yóò yàtọ̀ sí gbogbo ìjọba mìíràn, yóò pa gbogbo ayé rẹ́, yóò sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀, yóò sì fọ́ ọ túútúú. Àti ìwo mẹ́wàá láti inú ìjọba náà wá ni ọba mẹ́wàá yóò dìde, òmíràn kan yóò sì dìde lẹ́yìn wọn, òun ó sì yàtọ̀ sí gbogbo àwọn tí ìṣáájú, òun ó sì borí ọba mẹ́ta. Òun ó sì máa sọ̀rọ̀ ńlá sí Ọ̀gá Ògo, yóò sì dá àwọn ènìyàn mímọ́ tí Ọ̀gá Ògo lágara, yóò sì rò láti yí àkókò àti òfin padà. A ó sì fi wọ́n lé e lọ́wọ́ títí fi di ìgbà àkókò kan àti àwọn àkókò àti ìdajì àkókò. Ṣùgbọ́n àwọn onídàájọ́ yóò jókòó, wọ́n sì gba agbára ìjọba rẹ̀ lọ́wọ́ rẹ̀ láti fi ṣòfò àti láti pa á run dé òpin. Àti ìjọba àti agbára ìjọba àti ipá gbogbo ìjọba ní gbogbo abẹ́ ọ̀run lè a ó sì fi fún àwọn ènìyàn àwọn ẹni mímọ́ ti Ọ̀gá Ògo. Ìjọba ẹni tí í ṣe ìjọba àìnípẹ̀kun, àti gbogbo àwọn alákòóso ni yóò sì máa sìn tí wọn ó sì máa tẹríba fún un. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ìjọba Ọlọ́run ní àkórí ẹ̀kọ́ wa ní òwúrọ̀ yìí. Ìtumọ̀ ìran tí Daniel rí nípa àwọn ìjọba ayé yìí sì ń tẹ̀síwájú nínú ibi kíkà wa lọ́jọ́ tòní. Ẹranko kẹrin ní dúró fún ìjọba tí ó lágbára tí yóò borí gbogbo ayé, tí yóò sì sọ̀rọ̀ òdì sí orúkọ Ọlọ́run àti tí yóò sì ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run. Ìparun ńlá ni yóò sì gbẹ̀yìn ìjọba yìí o. Ní àkókò ìnilára rẹ̀, ó lè dàbí pé ó borí àwọn ènìyàn mímọ́ àti bíi pé kò sí ohun tí à ń pè ní ìjọba Ọlọ́run mọ́. Nígbà tí ẹ̀ṣẹ̀ àti ìnilára àwọn ẹni búburú bá dé àkókò kan, Ọlọ́run yóò mú wọn kúrò, yóò sì fi ìdí ìjọba àìnípẹ̀kun tirẹ̀ yóò fi múlẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe ìlérí rẹ̀. Nígbà tí a bá fi ìdí ìjọba Ọlọ́run múlẹ̀, àwọn mímọ́ yóò bá Kristi jọba ní ayérayé. A ti sọ fún wa wípé ìran ó wà fún ìgbà kan, ó lè ti kọjá àkókò tá a wà tàbí ìgbà tó ń bọ̀. Ìjọba tá à ń sọ yìí, ó ní ẹranko kẹrin tí ó lágbára, èyí tá a ti ń bá ìtàn yìí bọ̀. Ó ní ìjọba tí yóò ní àwọn ènìyàn mímọ́ lára. Ṣùgbọ́n nígbà tó bá tó ìgbà kan tí ìnilára yìí bá pọ̀, Ọlọ́run á dé pẹ̀lú ọwọ́ agbára, á sì gba ìjọba lọ́wọ́ rẹ̀, á wá fi ìjọba títí ẹ̀, á fi lélẹ̀. Àwọn ènìyàn mímọ́ nínú ayé wọ́n wàá bá Ọlọ́run jọba ìjọba ayérayé. Ǹjẹ́ o fẹ́ jẹ́ ọ̀kan nínú wọn bí?
Síwájú sí i, a ó rí i pé láyé lónìí oríṣiríṣi ìdojúkọ ni à ń rí. Èmi àti ẹ̀yin gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó yẹ ká máa ṣe àfẹ́rí ìjọba Ọlọ́run. Àti pé ohunkóhun yòówù kémi àti yín máa là kọjá, kò sí bó ti wù kó rí, Ọlọ́run yóò dìde, yóò sì jà fún wa, yóò sì mú wa borí. Kò sí, wọ́n sọ pé adùn ló máa ń gbẹ̀yìn ewúro. Ohunkóhun tí ìbáà jẹ́ ìpèníjà wa lónìí tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí tí ò ń gbọ́, mọ̀ wípé ìjọba Ọlọ́run ó kù díẹ̀ láti farahàn nínú ayé rẹ̀. Àkókò àti ìgbà tí yóò farahàn ní kí a máa múra sílẹ̀ dè. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Olúwa, Jọ̀wọ́ jẹ́ kí ìjọba rẹ mú àlàáfíà àti òdodo wá fún wa ní ilẹ̀ wa.
Àmín.
Ní àkókò tí à ń la ìpèníjà kọjá yìí, Olúwa, jẹ́ kí ìjọba rẹ kí ó dé.
Àmín.
Gba àkóso.
Àmín.
Kí ògo rẹ kó bú jáde.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ṣé Olúwa. Àmín.
Bó ṣe ń jáde lọ nínú ọ̀sẹ̀ yìí, mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ, ó yá, lọ jọba.
Àmín.
Ìran èyí tí ò tí ì wá sí ìmúṣẹ tí Ọlọ́run ní fún ayé rẹ kí ògo rẹ kó lè farahàn, ó yá, kó lọ farahàn nínú ayé rẹ. Ìran náà kó wá sí ìmúṣẹ.
Àmín.
Ògo rẹ, ó yá, kó bú jáde.
Àmín.
Ọwọ́ Ọlọ́run kó gbé ọ lọ síbi gíga, kó gbé ọ lọ síbi ìtura, kó gbé ọ lọ síbi ìyè.
Àmín. Àmín. Àmín.
Kí ọwọ́ Ọlọ́run kó ṣe ohun rere nínú ayé rẹ. Ohun tuntun náà kó farahàn, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àlàáfíà fún yín.